Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Irú rẹ̀ ìbáwọlé tọ́ ẹ̀ wá. Ire dada ló bá wọlé tọ́ ẹ̀ wá. Ọlọ́mọ àjòrògùn àgbo wa bá. Àlàbí wáyé tó máa jòrògùn àdá wa bá. Ọ̀rọ̀ tó máa wá bọ̀ ẹsẹ̀ kò máa ní wọlé tọ́ ẹ̀ wá. Wàsíù mi Àlàbí. Ọmọ àdìjà kúkúrà Àjíbọ́lá. Ọmọ ìyàwó Àlàbí Àjíbọ́lá. Bàbá Bárakàtù Àjíbọ́lá. Bàbá Òkìdàbọ̀ lámì Àjọkẹ́dé. Ìyẹn dára ní ilé mélòó aya wọn. Ọmọdé tọ́lá Bárakàtù mi ò máa wọlé. Àlàbí Adé mi o. Gbogbo Mùṣín Àlàbí Adé mi o. Gbogbo tọ̀tún tòsì Àlàbí Adé mi. Àlàbí Adé mi o. Àlàbí Adé mi. Àlàbí Adé mi. Sàṣìnà mi Àkànní. Síkírù mi kò lọ títí. Gbogbo ẹgbẹ́ oní fújì tó ń bẹ ní kàlẹ́ ń bí. Ojú nígbà ẹ wo Wàsíù mi Àlàbí. Kọ́kọ́ ojú wẹ̀yìn torí Jíbọ́lá Pasuma Àlàbí Adé mi o. Àkànní náà. Sàṣìnà mi Àkànní. Ṣẹ̀fíù mi màmá ń kọ́. Ṣé gbogbo wọn bẹ̀ ní kalẹ̀ ṣọ́pẹ́ bí? Ẹgbẹ́ anílẹ̀ kẹ́rì ìlú o. Èjì rẹ̀ kọ́ rẹ̀ sì rìn Táílólú. Ẹ̀yìn dà. Ẹrù yìí kì í ṣe Tàlàbí Wàsíù nìkan ṣoṣo. Tí gbogbo yín ni o. Tí gbogbo wa ni. Tí gbogbo yín ni. Tí gbogbo yín ni o. Ẹrù Jíbọ́lá Àlàbí kì í ṣe ti Wàsíù. Tí gbogbo yín ni. Bàbá ìyàwó lọ́la ní àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan. Àbí ẹ̀ Jíbọ́lá. Gbogbo wa ló ń kí ẹ, Ṣẹ̀fíù dà. Ẹni Ṣẹ̀fíù ń bẹ bí. Èjì rẹ̀ mi kọ́ ọ̀rẹ́ sì ṣó ti débi. Òun náà dà. Ṣó yìí ń bẹ bí. Anyway, president gbogbo ẹgbẹ́ òní ìfújì yóò bẹ bí. Àkànní Sàṣínàdà, ikú òní gbọ́mọ náà lọ́wọ́ ẹ. International akọni. Gbogbo yín ẹ kú àdúgbò ló ti Àjíbọ́lá. Àlàbí Adé, Àlàbí Adé. Ó fi báràkà mi lọ́kọ̀ Àlàbí Adé. Lẹ́rìí, ẹgbẹ́ wọ́n jáde, aláti náwó. Àlàbí Pasuma, Àlàbí Adé. Ọjọ́ ìnáwó lè ní. Káwa máa jayé òníwà. Àlàbí Adé. Ẹ máa ṣe ká máa bọ̀. Ẹgbẹ́ kìíní.
Náà mi àláwọ̀ adé mi. Màláíkà ṣọ́pẹ́nílẹ̀ àtàtọ̀ ọlọ́wẹ́. Gbogbo ní fújì pátápátá. Àtàdéwàlẹ̀ àtúbàrọ̀ mi o. Àti ní wọ́n lé ara yìí mà. Gbogbo yín ẹkú àdúrótì. Àlábí bá a súnmọ́ Àjíbọ́lá. Gbogbo wọn là ń ṣe irú ẹ̀fọ́ ọmọ àbí. Jẹ́sì. Àlàbí Àjíbọ́lá. Òun tí ń jò ọkọ̀ wọlé ijó ni kí bọ́lá bá a súnmọ́ mi Àlàbí àdé o. Òkè ó tó lọ́jọ́ jọ́sọ̀ mi. Jọ́sọ̀ mi. Ẹ̀jẹ̀ ìrẹsẹ̀ jọ́sọ̀. Àlàbí mi jọ́sọ̀. Ìwà bálákà mi jọ́sọ̀. Ọmọ tìyàwó àbábí. Sàṣínà kan ní ọdún bá. Ìwọ ni mọ́kímọ́kí. Àkànní sàṣì iná márùwé. Gbogbo mo ṣe lápapọ̀ mọ́ kí yín. Ẹkú ẹ̀dọ́tì ẹbí méjèèjì. Ẹbí yíwá lábàá sùúrù máa Àlàbí Adé. Tó dẹ̀ ní bàbá ìyàwó. Ìdúró mi bí lẹ́nu. Ẹbí méjèèjì mò ń dúró fún. Àwọn ìṣẹ̀ mi ìwò bọ́ wọlé. Agbára bí wọ́n sẹ́ni ìwà wọlé máa rọra. Àdìgbògbò gbogbo ilé ẹ̀kọ́ ẹ̀ wálé. Torí ẹ̀rọ nípa àṣùwà àjíwá. Ó ṣíwájú Àyìndé òní ìhùn làjọ ṣe. Sáṣílára Àkànní sàṣì ìlànà. Olórí ti sí ìlú mi.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.